Iná ẹ̀lẹ́ńtíríìkì tó já gbẹ̀mí ìyá, àwọn ọmọ wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Iná ẹ̀lẹ́ńtíríìkì tó ṣẹ́yọ níbi ẹ̀rọ amúnáwá transformer tó wà nínú ọjà kan nílùú Mòwe níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé nípínlẹ̀ Ògùn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 24 oṣù kẹrin ọdún yìí ti ṣe bẹ́ẹ̀ sọ àwọn mọ̀lẹ́bí kan sínú ìpayín keke pẹ̀lú bó ṣe gbẹ̀mí arábìnrin Ujunwa Okechukwuma, táwọn ọmọ rẹ̀ méjì Lewis àti Onyinyechi sì wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run lọ́sibítù tí wọ́n ti ń tọ́jú wọn. Yàtọ̀ sí ìyá àtàwọn ọmọ ẹ̀ méjì yìí, àwọn èèyàn míì tí ìjàmbá iná mọ̀nàmọ́ná yìí tún ṣọṣẹ́ fún tí wọ́n sì farapa yánnayànna ní Shuaibu Saheed, Zainab Babatunde àti Òkìkí Azeez. Àlàyé táwọn èèyàn agbègbè náà ṣe ni pé èèyàn mẹ́ta tó fi mọ́ aláboyún kan ló kú, àmọ́ tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà fìdí ẹ̀ múlẹ̀ pé arábìnrin Okechukwuma nìkan ló gbabẹ̀ kú, táwọn márùn-ún yòókù títí kan ọmọ olóògbé ṣì wà níbi tí wọ́n ti ń gba ìtọ́jú. Ṣáájú ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n ní àwọn iléeṣẹ́ tó ń pín iná mọ̀nàmọ́ná ládùúgbò náà, Ìbàdàn Electricity Distribution Company IBEDC, ti kìlọ̀ fáwọn tó ní ṣọ́ọ̀bù láwọn ibi tí wáyà iná gbà kọjá àtàwọn ṣọ́ọ̀bù tí wáyà iná ti já bọ́ọ̀lù lórí látàrí afẹ́fẹ́ òjò tó rọ̀ níbẹ̀ láìpẹ́ yìí láti ṣọ́ra gidigidi nítorí ewu tó wà nínú kí wáyà iná já lulẹ̀ lójijì, kí wọ́n sì kúrò ní agbègbè ibẹ̀. Ó ṣàlàyé síwájú sí i pé ọgbọ́n táwọn oníṣọ́ọ̀bù ń dá sí ààyè tí wọ́n fún wọn tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ fa ṣọ́ọ̀bù wọn gùn sọ́wọ́ iwájú débi táwọn òpó iná alágbára tó múná wọnú àdúgbò náà wà lè ṣe okùnfà ìjàmbá iná mọ̀nàmọ́ná. Òjò alátẹ́gùn ńlá tó rọ̀ lọ́jọ́ àìkú Sunday ọjọ́ 21 oṣù kẹrin yìí ló mú káwọn wáyà iná jábọ́ sórí ṣọ́ọ̀bù ọ̀hún. Àtẹ́gùn òjò ńlá tó wọ́ àwọn òpó náà àti wáyà tó jálulẹ̀ ni wọ́n ní àwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná wá túnṣe. Kò pẹ́ púpọ̀ lẹ́yìn náà ni iná padà dé, ṣùgbọ́n àwọn òpó iná tí wáyà wọn sì tutù tún wó. Ìyàlẹ́nu ló sì jẹ́ fáwọn èèyàn náà bí iná ṣe tún bẹ̀rẹ̀ sí í ṣẹ́ lára àwọn wáyà wọ̀nyí. Ìṣẹ̀lẹ̀ yìí ló mú ẹ̀mí èèyàn lọ tí ọ̀pọ̀ sì wà nílé ìwòsàn. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Ọmọlọ́lá Òdútọ́lá tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ sọ pé obìnrin kan kú, àwọn ọmọ ẹ̀ méjì sì ń gba ìtọ́jú lọ́wọ́ lọ́sibítù. Ó fi kún pé àwọn mẹ́ta míì náà farapa yánnayànna, àwọn náà sì wà nílé ìwòsàn tí wọ́n ń gba ìtọ́jú. Ó ṣàlàyé síwájú sí i pé àwọn èèkàn nínú àdúgbò náà ti jókòó ìpàdé láti wá ọ̀nà àbáyọ sí gbogbo àwọn tó múná lọ́nà àìtọ́ káàkiri inú ọjà níbẹ̀. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.